Lábala kóòtù lọ́kọ-láya ti alẹ́ òní, ìpínlẹ̀ Èkó ń bí náà ní kóòtù tá a lọ lọ́sẹ̀ yìí, lọ́sẹ̀ tó kọjá ni. Arábìnrin oní pòfíṣọ̀ kan ló gbé ọkọ rẹ̀ wá síwájú adájọ́ kóòtù pé òun ò ṣe mọ́ o, ẹ túgbéyàwó àwọn ká o. Kí ló ṣẹlẹ̀? Ó tẹ̀síwájú, ó ní, olúwa mi, bí ọkọ òun ṣe máa ń bá òun ṣeré nígbà tí àwọn ṣì wà lójú ọ̀nà, ó ní kó tó wọlé ló jẹ́ kóun fẹ́ ọkọ òun o. Olúwa mi, ìrìn àjò ìfẹ́ tọkọ òun máa ń gbé òun rìn tẹ́rẹ́ bá dèrè lọ́kọ-láya ló jẹ́ kóun fẹ́ òun ò ní tijú láti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹjọ́ yìí, torí òun ti kìlọ̀ fún òun sì ti sọ fún títí tí kò gbọ́. Ó nígbà táwọn wà lójú ọ̀nà, òun ò pàdé irú ọkùnrin bẹ́ẹ̀ rí, òun ò kì í ṣe àṣà ọmọ ilé ìrìn náà ti bí òun. Ó ní ṣùgbọ́n lẹ́yìn oṣù 6 tóun di ìyàwó tán nínú ilé ẹ̀, tó gbé òun wọlé gẹ́gẹ́ bí ìyàwó, lọ́kọ òun bá dakú rẹ̀ tẹ̀, lọ́kọ òun bá di onísúkẹ́súkẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ló nítorí pé òun wà nínú oyún àkọ́bí ni, òun ò fẹ́ ṣe gìrìgìrì ló ń bá gbà fún un. Oníṣẹ́ fẹ́ gbọ́, lẹ́yìn tó ń bímọ tán, òun bẹ̀rẹ̀ sí kábàámọ̀ ìgbéyàwó àwọn ni o. Ó lóun ò kì í ṣe oníranù, ẹ má ṣe òun gbọ́, òun ò kì í ṣe oníṣekúṣe. Ó ní bọ́kọ òun bá tiẹ̀ wá fẹ́ dakú rẹ̀ tẹ̀, ó ló ti yá jù. Ó ní ṣe ló dín ọwọ́ ẹ̀ kù, ọwọ́ tóun fi fẹ́ olóde kù ní olórí ọ̀rọ̀ eléré yìí. Òun ò tí ì lọ́dún 5 pẹ̀lú ẹ̀, ṣóun ti sú ni? Lóòótọ́ ó kéré ní tirinṣẹ́, ṣùgbọ́n ọkọ òun mọ̀ ọ́ lò. Ó ló kéré sí tàwọn ẹgbẹ́ ẹ̀, ṣùgbọ́n ọkọ òun gbìyànjú, òun gbóhùn rìnrìn àjò, ṣùgbọ́n olúwa mi báyìí, báyìí rádaràda rédèrèdè lọkọ òun ṣe. Ààrẹ kóòtù gbójú sókè, ṣùgbọ́n àwa tá a wà ń kóòtù rí ìrísí bíi pé ààrẹ kóòtù fẹ́ rẹ́rìn-ín, nítorí akọ̀wé kóòtù náà ti ń dojú bolẹ̀. Ó lóun ti ní sùúrù fún tó ọdún 5, ọdún 5 ní nínú ìgbéyàwó, oṣù kẹfà ìgbéyàwó ló sì ti yọwọ́ wà. Ẹ jọ̀ọ́ olúwa mi, níbo ló ń gbé ẹ̀tọ́ òun lọ o? Báyìí nísìn kò ní tí ì délẹ̀ ìlérí tí ó fi da gbogbo ẹrù tó kó lẹ̀, gbogbo omi tó pọn lódò ni ó dà sọ́nà. Òun gbìyànjú àgbo, òun lọ ilé ìwòsàn, ṣùgbọ́n tóun padà rí ni pé ọkàn rẹ̀ ò sí lọ́dọ̀ òun mọ́ ni, kò jọ pé nǹkan kan ń ṣe. Olúwa mi, adùn rẹ̀ ti korò, òun ò gbádùn ẹ̀ mọ́, òun ò sì fẹ́ ṣe ìṣekúṣe lábẹ́ òrùlé rẹ̀. Kò sí tóun ò lè fi búra pé látìgbà tóun ti fẹ́, òun ò tiẹ̀ fẹ́ mọ tí ń jọkùnrin míì. Ọmọ kan ṣoṣo ló sì wà ní ìgbéyàwó àwọn. Ìgbà tó bá yẹ káwọn ṣeré kọ́mọ ó dé kóyún dúró, ìgbà yẹn ni wọ́n máa rọ̀ bí òjò tó ń fọ́n, bí òjò tó ń kù, òjò wọn ò dolẹ̀ mọ́. Olúwa mi, ọ̀rọ̀ rẹ̀ ti sóhun, ojúṣe rẹ̀ ò dàbí nǹkan kan mọ́ lára àwọn, àfi ìgbà tí wọ́n fi ọmọ kékeré fè kaná hàn yàn la. Ẹ jọ̀ọ́ olúwa mi, ọmọ kékeré ara òun lòun o, kọkùnrin kan mọ̀ wá sọ òun di olórí burúkú, kọ́ mọ̀mọ́ fìyà tí ò tọ́ sóun, kọ́ mọ̀mọ́ fi jẹ òun pẹ̀lú omijé lójú ló bá bú ẹkún. Ó ní ẹ̀tọ́ àwọn ká o. Ọkọ ìyàwó náà sọ̀rọ̀ níwájú ààrẹ kóòtù. Ó ní olúwa mi, ó dàbẹ̀ ń pé ìyàwó òun ò fẹ́ gbádùn mọ́ o. Ẹ̀yin náà gbẹ́jọ́ rádaràda tó ń rò lójú táyé, ó fẹ́ yẹ̀yẹ́ òun ni o. Ṣé kìí ṣe pé ó fẹ́ pa òun báyìí? Òun gbìyànjú Òun ṣe ojúṣe dé oṣù 6 lóòótọ́, ṣùgbọ́n nígbà tó lóyún nú, ó sì fẹ́ kàn máa ṣe bó ṣe ṣe kó tó di pé lóyún, òun sì rọra yọwọ́ díẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n lẹ́tà lòun ṣàpẹẹrẹ pé díẹ̀ kì í tó o, bọ́ bá dì sọ́fun yóò tún fẹ́ dì sẹ́ẹ̀kẹ́, ó fẹ́ pa òun lọ́jọ́ àìpé. Olúwa mi, nígbà táwọn ń fẹ́ra lójú ọ̀nà, òun rò pé yóò rọ̀ lára ẹ̀ ni, torí pé àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ra àwọn làwọn ṣe rò wípé bóyá torí pé ó nífẹ̀ẹ́ òun tàbí torí pé ẹ̀kọ̀ọ̀kan tán máa ń ríra ló fi mọ́ ń kanra mọ́ òun bẹ́ẹ̀. Òun ò mọ̀ pé iṣan ọkùnrin ló wà lára rẹ̀ o àfìgbà tó wọlé o. Òun ò mọ̀ pé ẹ̀jẹ̀ ọkùnrin ní rọ̀nù lára ẹ̀ o. Lòun bá bára òun sọ̀rọ̀, kì í ṣe pé nǹkan kan bóun sọ̀rọ̀, ara òun pe ara òun wálé, òun pe orí òun ni pé tóun bá ikú yóò fọkọ mi. Lóòótọ́ kì í ṣe oníranù, kò sì lè ṣe ranù bó ṣe wà yìí, ṣùgbọ́n òun náà ò lè tẹ́ lọ́rùn débi tó ń gbé òun lọ yẹn, òun ò tiẹ̀ lè tẹ̀lé débẹ̀ ní sàárè ló kù. Ó lẹ́ni tí yóò tẹ̀yàwó òun lọ́rùn, kádàrá rẹ̀ ó yí padà wọnú sàárè ni o, yóò ti dòkú kíràwọ̀ rẹ̀ ó tó búyọ. Àwọn ará kóòtù bú ẹ̀rín. Akọ̀wé kóòtù sọ pé ó dáa láti dá àwọn tó wà nù kóòtù lẹ́kùn. Arákùnrin wa tẹ̀síwájú, ó ní kẹ́sì máa wo olúwa mi, kò wá tiẹ̀ wá mara tún ṣe mọ́ báyìí, kò dàbí ìgbà táwọn ń dọ̀rẹ́ lójú ọ̀nà, ó ti di pàṣíwọ̀wọ̀, yóò mọ rósọ mọ́yà kiri inú ilé ni, orí òun gan ò tiẹ̀ ń wú mọ́, gbogbo rẹ̀ ọ̀gbára mú mọ́, wọ́n ti sàn dálẹ̀, ọ̀bùn ni lórí ọmọ kan ṣoṣo, ẹjọ́ mọ́ ọ lọ. Làárẹ̀ kóòtù bá pàrọwà fún wọn pé kán má fa wàhálà o títí di ọjọ́ ìgbẹ́jọ́ mi o, kán sì mú yàn méjì méjì bọ́ nù ìdílé wọn. Wọ́n wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 8 nínú oṣù keje. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.